Ó ní gbàdúrà fún mi bàbá, má jẹ́ kí n ṣẹ̀ ọ́. Olúwa mi, gbàdúrà fún mi bàbá, má jẹ́ kí n ṣẹ̀ ọ́ nígbà tí Èṣù bá gbé àdánwò rẹ̀ dé. Mo ní má jẹ́ kí n ṣẹ̀ ọ́. Gbàdúrà fún mi bàbá, má jẹ́ kí n ṣẹ̀ ọ́. Olúwa mi, gbàdúrà fún mi bàbá, má jẹ́ kí n ṣẹ̀ ọ́. Nígbà tí Èṣù bá gbé àdánwò rẹ̀ dé. Mo ní má jẹ́ kí n ṣẹ̀ ọ́. Mú mi dúró, mú mi dúró, mú mi dúró, mú mi dúró, mú mi dúró dópin. Jésù Olúwa mi, mú mi dúró dópin. Mo ní nígbà tó kù èmi nìkan, tí kò sí alábàárò mọ́. Jésù Olúwa mi, mú mi dúró dópin. Mú mi dúró, mú mi dúró, mú mi dúró, mú mi dúró, mú mi dúró dópin. Jésù Olúwa mi, mú mi dúró. Ó ní ẹ̀sìn Olúwa nínú ìjọ mímọ́ yìí. Ìjọ kan mímọ́ tí bàbá wa lọ́run ni. Olúwa kó wa gbà àwa ẹlẹ́ṣẹ̀ là, kò sí ká wá fi kún àwọn àyànfẹ́ rẹ̀. Ẹ̀sìn Olúwa nínú ìjọ mímọ́ yìí. Ìjọ kan mímọ́ tí bàbá wa ọ̀run ní k'Olúwa kó wa gbà àwa ẹlẹ́ṣẹ̀ là, kò sí ká wá fi kún àwọn àyànfẹ́ rẹ̀. Ó ní má ṣiṣẹ́ lọ, má ṣe wá ìsinmi. Máa fúrúgbìn, olùkórè ń bọ̀. Ọjọ́ Olúwa wo iṣẹ́ rẹ̀, àwọn áńgẹ́lì mímọ́ ń kọ́ wọn. Ìbáṣe rere tàbí ibi, èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà. Ìwọ dúró lásán láì ṣiṣẹ́ kan. Nígbà táwọn ẹlòmíràn ṣiṣẹ́, ojúṣàájú ọ̀nà àtijọ́ dópin. Àwọn áńgẹ́lì mímọ́ ń kọ́ wọn. Ìbáṣe rere tàbí ibi, èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà. Ó ní lọ́gán tí gbóhùn fèrè wípé tẹ́tọ́ jẹ́ bọ́, wákàtí náà ti dé. Ó Jésù. Ijó wo làwọn jó nígbà tá a bá rí Jésù? Mo ní Jésù kà mí yẹ máwọn tìrẹ lọ́jọ́ yẹn o. Kà mí yẹ máwọn tìrẹ lọ́jọ́ yẹn. Jésù kà mí yẹ máwọn tìrẹ lọ́jọ́ yẹn o. Kà mí yẹ máwọn tìrẹ lọ́jọ́ yẹn. Nígbà tó bá dé o, bàbá kà mí mọ́ wò. Kà mí yẹ máwọn tìrẹ lọ́jọ́ yẹn. Nígbà tó bá dé lóru, bàbá kà mí mọ́ wọn. Kà mí yẹ máwọn tìrẹ lọ́jọ́ yẹn. Mo ní Jésù kà mí yẹ, kà mí yẹ bàbá o. Kà mí yẹ máwọn tìrẹ lọ́jọ́ yẹn. Jésù kà mí yẹ, kà mí yẹ bàbá o. Kà mí yẹ máwọn tìrẹ lọ́jọ́ yẹn. Nígbà tó bá dé o, bàbá kà mí mọ́ wọn o. Kà mí yẹ máwọn tìrẹ lọ́jọ́ yẹn. Nígbà tó bá dé lóru, bàbá kà mí mọ́ wọn. Kà mí yẹ máwọn tìrẹ lọ́jọ́ yẹn.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Praise the Lord.
Ẹ yin Olúwa lógo.
Ẹ jẹ́ ká jókòó.
Let us have our seat.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn akọrin.
Thanks to the choristers.
Ọgbọ́n yín á máa pọ̀ sí i.
You are going to grow in wisdom.
Ẹ̀mí Ọlọ́run ò ní dágbére fún yín o.
The Spirit of God will not depart from you.
Mo kí gbogbo àwa bàbá àti ẹ̀yin arákùnrin mi.
Greetings to all brethren.
Mo kí àwa ìyá àti ẹ̀yin arábìnrin bákan náà.
Greetings to all mummies.
Mo kí gbogbo àwa alàgbà, mo sì kí ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Greetings to the elders and the prophet.
Oore ọ̀fẹ́ lọ́wọ́ máa di púpọ̀ sí i nínú ayé olúkúlùkù wa.
The grace of God will abound in our lives.
Bóyá ká jẹ́ kí bass kínní lọlẹ̀ díẹ̀. Lẹ́ẹ̀mọ́dé jẹ́ kó pariwo. Olúwa yóò ràn yín lọ́wọ́.
The Lord will help you.
A fẹ́ gbọ́ ọ̀rọ̀ kan lówùúrọ̀ yìí.
We want to hear a certain word this morning.
Àṣírí ni.
It's a secret.
Gẹ́gẹ́ bí àdúrà tí mo gbà ní ká tó wọnú àsìkò táwọn akọrin ń kọrin.
As the prayer the man of God offered before the song,
À ń fẹ́ ìfarahàn Ọlọ́run.
We need the manifestation of God.
O gbọ́dọ̀ dá Ọlọ́run mọ̀.
You must identify your God.
O ò lè mọ̀ ọ́n káyé rẹ̀ rí bákan náà.
You cannot know Him and your life should remain the same again.
Ìyẹn gan ni ohun tí a fẹ́ gbéyẹ̀wò láàrin àkókò tí kò gùn púpọ̀.
That is the paramount thing we want to examine this time that is not lengthy.
Mo fẹ́ kí a gba àdúrà kan papọ̀.
We want to offer the prayer together.
Orin tí a kọ kí a tó wọnú ìwàásù.
The song we sang before entering to the sermon, 503.
Orin 103. Mo wo lédè Gẹ̀ẹ́sì, mo tún wo lédè Yorùbá.
In English version and Yoruba version, I examined.
Ó wí pé Jésù, mo gbà ọ́ gbọ́.
Jesus, I believe you.
Olúwa, mo gbà ọ́ gbọ́.
Lord, I believe you.
Níbi mímọ́ yìí, láàrin ìjọ ńlá rẹ̀ yìí tá a wà nínú ìjọsìn yìí.
In this your holy place, in this congregation,
Ó ní mo gbà ọ́ gbọ́ látòní lọ.
I believe you as from today.
Ó wá parí ẹ̀, ó ní èmi o, èmi ń tèmi o.
And that is that I am going to go home with blessing.
Èmi ó mú ìbùkún relé. O ò lè rí Ọlọ́run kó mọ́ di alábùkún fún.
You cannot see God and without being blessed.
Tá a bá sì ń sọ̀rọ̀ ìbùkún Ọlọ́run, ó ta owó yọ, ó ta ilé àti mọ́tò yọ.
Saying about the blessings of God supersedes the cars and more everything.
Gbogbo ohun tá a lè fojú rí yẹn, wọ́n kàn jẹ́ ohun tí ó tinú ìbùkún jáde ni.
All the visible things comes from blessings.
Mo gbàdúrà wípé ayé wa yóò gba ìṣípò padà.
Praying to God that our life will be transformed.
Ẹ jẹ́ ká jọ gbàdúrà yìí lórí ìjókòó yín.
Let us pray while sitting.
Olúwa, mo gbà ọ́ gbọ́.
Lord, I believe you.
Fi ara rẹ hàn fún mi lówùúrọ̀ yìí.
Manifest yourself to me this morning.
Ìfihàn rẹ sínú ayé mi.
And let me be revealed.
Jẹ́ kó mú àyípadà rere bá ayé mi.
Let me bring a total transformation to my life.
Jẹ́ kí n mú ìbùkún lọ sílé.
Let me go home with blessing.
Gba àdúrà bẹ́ẹ̀.
Pray like that.
Ẹlẹ́dàá mi, mo gbà ọ́ gbọ́.
Lord, I
Ó ní mo ṣe wá sínú ìdàpọ̀ lónìí láti wá jọ́sìn sí ọ.
To come and worship you.
Olúwa, mo gbà ọ́ gbọ́ pé ìwọ lolúwa.
Oh Lord, I believe that you are Lord.
Mo wà níbi mímọ́ rẹ.
And in your sanctuary, In this holy congregation,
Láàárín ìjọ ńlá rẹ yìí. Celestial Church of Christ, Òkè Ìràpadà Parish.
Celestial Church of Christ, Oke Irapada Parish, At Select Gospel,
Celestial Gospel. Mo wà láàárín àwọn ènìyàn rẹ ńlá yìí.
And among these great people,
Olúwa, farahàn fún mi lónìí.
Lord, manifest yourself to me
Nípa ìfarahàn rẹ.
By your manifestation.
Jẹ́ kí ìgbàgbọ́ mi nínú rẹ kó tún jinlẹ̀ sí i.
Let my belief in you go deep.
Ràn mí lọ́wọ́.
Help me.
Jẹ́ n mú èrè relé.
Let me be profitable.
Jẹ́ n mú ìbùkún relé.
Let me go home with blessing.
Jẹ́ kí ayé mi kó ní ẹ̀rí.
Let my heart life have testimony.
Ìwọ náà wí tiẹ̀.
Say your own.
Olúwa, gbà ọ́ gbọ́.
Lord, we believe you.
Ìyẹn la ṣe wá síwájú rẹ.
That is why we come to your presence.
Bá wa sọ̀rọ̀, Olúwa.
Speak to us, Lord.
Fi ara rẹ hàn wá.
Manifest yourself to us.
Jẹ́ ká rí ìyanu rẹ.
Let us see your miracle.
Kí gbogbo wa mú ìbùkún relé.
For us to go home with blessings.
Bẹ́ẹ̀ ni kí ó rí.
So shall it be.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Because we pray in the name of Jesus Christ, our Lord.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ẹ̀dùn ọkàn wa ni a fi hàn fún ọ nínú ọ̀rọ̀ àdúrà wa yìí.
Holy. We've shown this position through prayers,
À ń jẹ́wọ́ pé a gbà ọ́ gbọ́.
Confessing that we believe you.
Bí ìgbàgbọ́ wa tilẹ̀ kéré,
As our faith is so minute,
bí ó tilẹ̀ jẹ́ bí orí ahọ́n ni ọ̀pọ̀ ti sọ.
Many people say because of the lip service.
Ṣùgbọ́n torí pé ọ̀rọ̀ yìí jáde láti ẹnu wa
Because this mouth came from our mouth
sí ìwọ Ọlọ́run olùràpadà.
To you, the Redeemer.
À ń fẹ́ ìfarahàn rẹ.
We need your manifestation.
Olúwa, fi ara hàn fún wa.
Manifest yourself to us
Lọ́nà tó máa gbà yé ẹnìkọ̀ọ̀kan wa.
in a way that is going to clear to individuals concerning this revelation.
Nípasẹ̀ ìfihàn yìí, iṣẹ́ ìyanu ńlá tí ayé ẹnìkọ̀ọ̀kan wa ń fẹ́ nípa titẹ̀mí àti nípa titara.
Let the miracle great one that our life needs, Spiritually, physically, Let it happen, God.
Ọlọ́run, jẹ́ kó ṣẹlẹ̀. Ìwàásù òwúrọ̀ yìí, Ọlọ́run jẹ́ kó pé ọ o.
This sermon, let it be.
Jẹ́ kó pé gbogbo wa o.
Let it be profitable to individuals.
Jẹ́ kó pé oníwàásù náà.
Let us praise to the preachers.
A ó jùmọ̀ yìn ọ́.
He is going to glorify you because we are going to go home with blessings.
Torí pé a ó mú ìbùkún relé. Àwọn tó bá rí wa á máa pè wá ní alábùkún fún.
We are going to become the blessed ones.
Ní orúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Praise the Lord.
Hallelujah.
Èdè abínibí ni màá fi sọ̀rọ̀ lówùúrọ̀ yìí.
I'm going to communicate with the English language.
Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ wò.
The sermon that we are about to examine.
Kí n tó sọ, ẹ jẹ́ kí a kọ́ ka ibì kan nínú ìwé Jòhánù.
Before I say it, let us read somewhere in the book of John.
Ìhìnrere ti Jòhánù.
Gospel according to St. John,
Orí 8,
chapter 8,
ẹsẹ̀ 32.
32, verse 32.
Jésù Olúwa ló ń sọ̀rọ̀ níbẹ̀.
Jesus was speaking here.
Ẹ jẹ́ kí a gbọ́ ohun tí ó wí.
Let us see what he was saying.
Ẹ ó sì mọ òtítọ́.
And ye shall know the truth,
Òtítọ́ yóò sì sọ yín di òmìnira.
And the truth shall make you free.
Ẹ ó sì mọ òtítọ́.
And ye shall know the truth,
Òtítọ́ yóò sì sọ yín di òmìnira.
And the truth will make you free.
Níbi tí Jésù ti sọ ọ̀rọ̀ yìí,
Where Jesus spoke this,
ọ̀rọ̀ àríyànjiyàn kan ló ń ṣẹlẹ̀ níbẹ̀.
There was a dichotomy where he was talking.
Àtàwọn akọ̀wé àti àwọn Farisí.
The scribes and the Pharisees,
Ìfisùn ni wọ́n mú wá.
They are making a rebellion.
Wọ́n mú ẹnìkan wá, wọ́n ní kíkú ni kó kú.
Someone said, they say he's going to die.
Wọ́n mú wá sọ́dọ̀ ọba ìyè.
And Come to the everlasting King.
Wọ́n mú wá sọ́dọ̀ olùràpadà.
And was brought to the Redeemer.
Wọ́n mú wá sọ́dọ̀ gbanigbani.
Was brought to the God.
Bóyá a ti lọ fẹjọ́ tiẹ̀ náà sùn.
Maybe you've been made a fault
Tí a fà ọ́ lọ síbi ìdájọ́.
and you've been pronounced to be judged.
Ṣùgbọ́n mo bá ọ yọ̀ lónìí.
I congratulate you because you come to one that saves.
Torí pé o wá sọ́dọ̀ gbanigbani. O wá sọ́dọ̀ olùràpadà.
You've come to the Redeemer.
Yóò sì gbà ọ́ lórúkọ Jésù.
He is going to deliver you in Jesus' name.
Bí ọ̀rọ̀ náà ti ń tẹ̀ síwájú,
As the word was going up,
Jésù wá sọ, ó sọ̀rọ̀ tó pọ̀ níbẹ̀.
Jesus said many things.
Kò ń ṣe bẹ́ẹ̀ ni mò ń lọ.
I'm not going there.
Ṣùgbọ́n mo fẹ́ ká mọ ìpìlẹ̀ ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀.
I want us to know the foundation of what happened.
Wọ́n mẹ́ni tí Jésù yìí ṣe.
And they don't know what Jesus was.
Ọmọ Ábúráhámù nípa tara ni wọ́n.
And they were the sons of Abraham physically.
Jésù ṣáà ń wò wọ́n pé àìmòótọ́ ló ń yọ wọ́n lẹ́nu.
And they don't know the truth.
Ó wá kọjú sí àwọn díẹ̀ tó gbàgbọ́.
And some people believed,
Àwọn díẹ̀ tó gbàgbọ́.
the rest that believed, and he faced them.
Ó wá kọjú sí wọn. Ó ní ẹ̀yin yìí o, ẹ̀yin yìí o.
And you, you mommies and sisters, you daddies and brothers, you choristers and the instrumentalists and the men of God.
Ẹ̀yin mummy àti ẹ̀yin sister yìí o. Ẹ̀yin brother àti ẹ̀yin daddy yìí o. Ẹ̀yin akọrin, ẹ̀yin onílù àti ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run alààyè. Ó ní àwa yóò mọ òtítọ́.
We should know the truth.
Kìí ṣe pé a ó wà mọ́ lásán.
We are not going to know it alone.
Òtítọ́ náà yóò sọ wá di òmìnira.
And the truth will make us free.
Bẹ́ẹ̀ ni ó rí lórúkọ Jésù.
So shall it be in Jesus' name.
Àkórí ọ̀rọ̀ mi lówùúrọ̀ yìí.
The topic of today's sermon
Ó ní àwọn orúkọ ìràpadà méje ti Ọlọ́run.
Seven redemptive names of God.
Ọlọ́run ní orúkọ tó pọ̀.
God has many names.
Àti ẹ̀ láwọn ìwé tí àwọn èèyàn ti ṣe kàlẹ́ndà tán kọ àwọn orúkọ ẹgbàágbèje Ọlọ́run síbẹ̀.
And people have written so many calendars, the names of God.
Bẹ́ẹ̀ ni orúkọ Ọlọ́run ní gbogbo àwọn orúkọ wọn ni.
So also the names of God are those names.
Àwa olùsìn Ọlọ́run onígbàgbọ́ nílẹ̀ Yorùbá.
We, the worshippers in the land,
Àwa náà ní ọ̀nà tá a gbà tá a fi ń pe Ọlọ́run.
we have the way that we are using to communicate to God.
A ní orúkọ tí a fi ń pe ẹlẹ́dàá wa.
And we have the names we use to communicate to our Creator.
Ṣùgbọ́n nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn orúkọ ẹgbàágbèje yìí,
And among these various names,
méje kan wà nínú ẹ̀ tó dá yàtọ̀.
and there were also seven distinct names.
Méje yẹn ni mo fẹ́ fi hàn fún wa.
The seven names I want to show you.
Ìyẹn ni àwọn orúkọ ìràpadà.
Those are the distinct names of God.
Àwọn orúkọ tó jẹ mọ́ ohun tó ní ṣe pẹ̀lú ìràpadà.
And the names that pertain to redeem.
Àwọn orúkọ tí èèyàn ò lè gbọ́ kó mòye rẹ̀ káyé ẹ̀rí bákan náà.
And the names that you hear that your life will never remain the same.
Lára àwọn orúkọ Olúwa tí ó pọ̀ wọ́n ni.
Among the names of numerous God.
Ìmíràn wà fún láti yìn ín, láti gbé e ga.
Some is for him to be exalted.
Àwọn kan bẹ láti sọ bí títóbi rẹ̀ gbàǹgbàǹgbà ṣe tó.
Some to show his mightiness.
Ṣùgbọ́n èyí tá ń wò yìí, ó ní ṣe pẹ̀lú ìràpadà.
But this one we are about to examine pertains to redemption.
Méje nínú rẹ̀.
Seven of it.
Òun ni mo pè ní òtítọ́ méje, àdúrà méje àti ìyanu méje.
Seven truths, seven prayers, and seven miracles.
Ọlọ́run rán mi sí ẹnìkan ní lónìí
And God said to someone here
tí ó fẹ́ fi òtítọ́ méje hàn,
that want to show seven truths,
tí yóò sì gba àdúrà méje, tí yóò yọrí sí ìyanu méje, tí yóò máa mú lọ lé lẹ́yìn ìjọsìn yìí.
that is going to pray seven prayers, that is going to result to seven miracles. And you are going to take home after this service.
Tó bá jẹ́ wọlé ẹni yẹn, nawọ́ ẹ sókè kí n rí ọ.
If you are the one, raise your hand that you are the one.
Tó bá wá rí bẹ́ẹ̀, tẹ́tí ẹ lélẹ̀ dáradára.
If it is so, listen with rapt attention.
Jẹ́ kí ọkàn rẹ wà ní ìhín yìí.
Let your mind be here.
Máa ṣí Bíbélì rẹ pẹ̀lú wa.
Open your Bible with us.
Tó o bá ní ohun ìkọ̀wé, máa kọ àwọn nǹkan kan sílẹ̀.
If you have a jotting material, write it down.
Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, kọ ọ́ sínú wàhálà àyà rẹ.
But more so, write down in your heart.
Jẹ́ kí ó wọnú iyè rẹ lọ.
Let it go into your life.
Jẹ́ kí ó dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú rẹ.
Let it mingle with the faith in you.
Wòlíì Àìkọ́rẹ́ sọ ọ̀rọ̀ kan.
Prophet Ikore said,
Mo rò pé mo ti gbọ́ lẹ́nu àwọn náà rí.
Maybe I have said it so many times.
Wọ́n sọ pé wọ́n ní tán bá ti mo bọ́ sọ̀rọ̀ kan o, fi sọ́wọ́ òsì rẹ kó má bàa fi jẹun o.
I spoke to you, put it in your left palm for you not to eat with it.
Wọ́n ní ọwọ́ ọ̀tún làwọn máa ń fi í sí.
And you normally put it in the right hand.
Wọ́n táwọn bá ti wá fi jẹun, á dọ̀pọ̀ bómi àti ẹ̀jẹ̀ àwọn.
After you use it to eat, he is going to mingle with the bloodstream and water.
Yóò sì máa gbéṣẹ́ rere ṣe láyé wọn.
And he is going to bring good things in his life.
Jẹ́ kí ọ̀rọ̀ òwúrọ̀ yìí kó wọ inú ẹ̀.
Let this word of today enter into you and mingle with your water and bloodstream and begin to perform wonders in your life.
Kó dàpọ̀ mọ́ omi àti ẹ̀jẹ̀ rẹ. Kó sì bẹ̀rẹ̀ sí gbé iṣẹ́ ìyanu ṣe láyé rẹ. Bẹ́ẹ̀ ló máa rí láyé mi àti rẹ.
So shall it be in your life, in my life.
Ọ̀rọ̀ kan ni mo fẹ́ fi hàn fún wa.
I want to show you something.
Òun náà ni gbólóhùn tí ó wọ́pọ̀ nínú ìjọ Sẹ̀lẹ́.
Is the utterances that is so common in Celestial.
Kò sí bí a ṣe fẹ́ gbàdúrà tá à ní dá orúkọ náà.
There is no matter we pray, we are going to mention that name.
Nínú orin, ọ̀rọ̀ náà máa farahàn.
In the song, the name manifests.
Ṣùgbọ́n ṣé gbogbo wa la mọ ìtumọ̀ rẹ̀?
Do we all know the meaning?
Àwọn akọrin kọ orin yẹn bóyá nínú bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn tó ní ṣe pẹ̀lú Jehovah Shammah, Jehovah Nissi, Jehovah Elohim, Jehovah Ebenezer, we give you glory, honor, power, majesty.
The choristers sang it.
You are the Lord forevermore. Tí mo bá ti ń kọ orin yẹn
If I'm singing that song in the church like this, and they sing it as well,
nínú ìjọ bí eléyìí tí wọ́n da tí wọ́n ń kọ́, àwọn òtítọ́ méje yìí ni èmi máa ń mú wọnú orin yẹn.
these seven truths are put alongside with the song.
Òun ni mo máa ń yọ̀ kọ̀ọ̀kan tí mo ń fi sínú orin náà.
I put the song line by line.
Jẹ́ kí orin yìí náà kó yí padà lẹ́nu ẹ.
Let the song.
Fún wa.
We are going to see what God wants to show to us.
Ẹ́kísódù orí ìkẹta.
Chapter 3,
Wọ́n ka ẹsẹ̀ 14 àti 15.
14, 15.
Nígbà tí Ọlọ́run fẹ́ gba àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní oko ẹrú,
When God wants to deliver the Israelites from slavery,
tí wọ́n ti lo 430 ọdún,
and they've used 430 years,
akóniṣẹ́ wọn kọ̀, kò fẹ́ kí wọn kó lọ.
And those people don't want let them to go.
Ṣùgbọ́n Ọlọ́run sọ pé àsìkò tó yẹ kí wọ́n lò gan ti kọjá.
And the Lord said that the time has already existed.
Nígbà tí Ọlọ́run bá Ábúráhámù sọ̀rọ̀ wípé ìlérí mi máa ṣẹ fún ọ.
When God spoke to Abraham, and my covenant will manifest in your life, And you are going to bear a covenant child, and your children, they will go to the slave land.
Ìwọ yóò bí ọmọ ìlérí. Àwọn irú ọmọ rẹ wọ́n lọ ṣe àtìpó ní ilẹ̀ àjèjì.
In the land, they are going to torment them there.
Wọ́n fi ìyà jẹ wọ́n níbẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn 400 èmi yóò bẹ̀ wọ́n wò.
After 40 I'm going to visit them.
Wọ́n sì mú wọn wá sí ilẹ̀ yìí tí mo ṣèlérí fún ọ.
I'm going to say, take them to the land of May.
Àwọn ọmọ Ísírẹ́lì bẹ̀rẹ̀ sí ké igbe nítorí ìyà náà pọ̀.
And they began to weep because the torment was so high.
Fáráò sọ pé ẹ ò lọ ibi kankan.
Pharaoh said, "You are not going anywhere."
Ṣùgbọ́n Olúwa sọ pé àkókò ìdáǹdè wọn dé.
But the Lord said, "The time of deliverance comes.
Sọ pé àkókò ìdáǹdè mi dé.
My time of deliverance will come.
Èní sì ni.
And it is today."
Lọ́lọ́run wá bá Mósè sọ̀rọ̀.
And God now spoke to Moses
Ó wá bẹ̀rẹ̀ sí fi àwọn àṣírí hàn án nípa orúkọ rẹ̀.
and began to show him secrets concerning his name.
Ohun tó yóò lò láti dá ọmọ Ísírẹ́lì nídè.
What he's going to use to deliver the Israelites.
Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Olódodo sá wọnú rẹ̀, ó sì yè. Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára mọ̀ ni. Olódodo sá wọnú rẹ̀, ó sì yè. Ẹnikẹ́ni tí ó bá pe orúkọ Olúwa, òun nìkan la ó gbàlà. Bó bá sáà lè sá wọnú rẹ̀, ó yè. Ọ̀rẹ́, orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Olódodo sá wọnú rẹ̀, ó sì yè. Ṣùgbọ́n lẹ́nu ẹni tí ó bá ń gbé ìgbé ayé tí kò bá ìfẹ́ Ọlọ́run mu,
In the life of those that are not doing according to the will of God,
orúkọ yẹn kò lè lágbára rárá.
that name will be powerless.
Ìdí nìyí tó jẹ́ wípé gbogbo àwọn òtítọ́ tó lọ́run fi hàn fún wa nínú ìjọ yìí, mo ti rí àwọn ìyanu nínú àwọn orin Celestial Church of Christ.
This is the reason why the truth the Lord is showing us to in this church. I've been seeing lot of wonders in the songs,
Ọ̀pọ̀lọpọ̀ àwọn orin yẹn ni mo ti ń fi sínú ibì kan tí mo ń fi pamọ́ síbẹ̀.
and I've put in my archives,
Tí mo bá ní mo ń screenshot àwọn kan nínú wọn.
screenshotting some of them, and look at the wordings and how everything is going.
Mo wá ń wo àwọn ọ̀rọ̀ orin yìí. Mo ń wo gbogbo bí ohun gbogbo ṣe ń lọ. Kí ló wá dé tí ayé àwọn kan rí bó ṣe rí síbẹ̀?
Why is some life not meaningful?
Tó bá jẹ́ pé èyí ni ètò Ọlọ́run, pàápàá fún ìjọ Celestial Church of Christ Select Gospel
If this is the plan of God for this church, Select Gospel,
tí Òkè Ìràpadà ní Agbègbè tiwa níbí.
Òkè Ìràpadà Parish.
Ẹ jẹ́ kẹ́nìkan pínpín ní nínú wa pé Ọlọ́run ni àwa fẹ́ sìn.
This place. Let someone determine that we want to serve the Lord, that we want to follow Him.
Pé òun ni a fẹ́ tẹ̀lé. Pé ìfẹ́ rẹ̀ ni a fẹ́ ṣe.
We want to do His will.
Kí a bá lè rí ìbùkún rẹ̀.
For us to see His blessing.
Àti kí a lè bá jọba lọ́run.
And for us to inherit the kingdom of God.
Oore ọ̀fẹ́ yóò tó fún èmi àti rẹ.
The grace of God will be sufficient for you and I.
Ẹ wo bí tí a ń kà á nì.
This we are want to read.
Ẹ́kísódù orí 3.
Exodus chapter 3,
Ẹsẹ̀ 14 àti 15.
14, 15.
Ọlọ́run sì fún Mósè pé èmi ni ẹni tí ó wà.
And the Lord said to Moses, And the Lord said unto Moses,
Ọlọ́run sì fún Mósè pé èmi ni ẹni tí ó wà. Ó sì wí pé báyìí ni kí o wí fún àwọn ọmọ Ísírẹ́lì, èmi ni ó rán mi sí yín.
And the Lord God said unto Moses, I am that I am. And he said, Thou shalt say unto the children of Israel, I am sent unto you.
Tí ẹ bá wo Bíbélì yín, èdè gàdàgbà ni wọ́n fi kọ́, kì í ṣe kékeré kan àti ńlá kan.
It was written in bold letters, not in small letters.
Ó wí pé èmi ni ẹni tí ó wà.
I am that I am.
Ṣé ẹ gbọ́ ní Gẹ̀ẹ́sì, I am that I am?
Èmi lẹni tí ó wà.
Èdè yẹn tako ìgbékalẹ̀ Gẹ̀ẹ́sì.
And is in antagonism with the presentation of English.
I was ló yẹ kó jẹ́.
It's supposed to be I was.
Ṣùgbọ́n Ọlọ́run kì í sọ Ọlọ́run àná.
Our God is not God of yesterday.
Ọlọ́run ayérayé ni.
The everlasting God.
Ayérayé tó ti kọjá lọ.
Everlasting God.
Ọlọ́run ìsinsìnyí.
The God of the present.
Àti Ọlọ́run ayérayé tó ń bọ̀ kán ní kéṣe.
And the God of the everlasting that is coming.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to your name.
Ẹ wo ẹsẹ̀ 15.
15.
Ọlọ́run sì fún Mósè pé báyìí ní kí ìwọ kí ó sọ fún àwọn Ísírẹ́lì, Olúwa Ọlọ́run bàbá yín, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì, Ọlọ́run Jákọ́bù ni ó rán mi sí yín. Èyí li orúkọ mi títí láéláé, èyí sì ni ìrántí mi láti ìrandíran.
And God said, moreover unto Moses, Thou shalt say unto the children of Israel, the Lord God of your fathers, the God of Abraham, the God of Isaac, and the God of Jacob, has sent unto me. This is my name forever, and this is my memorial unto all generations.
Ẹ máa fiyè sí ohun tí à ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Put your mind to what we are reading.
Ẹ jẹ́ kí òtítọ́ yìí máa rì sínú ọkàn yín.
Let these truths suppress in your heart.
Ọlọ́run pètè ìdáǹdè fún àwọn ènìyàn rẹ̀.
And God determined deliverance to his people.
Ó wá ń fi orúkọ rẹ̀ sọwọ́ sí wọn.
And now put forth his name.
Lọ dá orúkọ mi fún wọn.
And go and mention my name to them.
Bí gómìnà ìlú yìí bá pàṣẹ láàárọ̀ yìí,
If the governor of this state command this morning,
tó bá sọ wípé lẹ́yìn aago 1 gbogbo ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí ìkan ò gbọ́dọ̀ sí ní ṣíṣí,
after 1 p.m., if he can say mosque and churches should be locked, no pastor will dare open.
kò sí pásítọ̀ tó máa ṣí ṣọ́ọ̀ṣì rẹ̀. Nígbà kòró tán ní pé ká má ṣí ṣọ́ọ̀ṣì mọ́.
At the period of COVID-19, when church was locked,
Ta ló tiẹ̀ lè jáde pẹ̀lú bóde ṣe rí?
who can go out as the moment was?
Àṣẹ wà nínú ọ̀rọ̀ àwọn aláṣẹ.
There was authority
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ àwọn aláṣẹ.
and authority in the entrances.
Aláṣẹ tó ga jùlọ ni Ọlọ́run ẹlẹ́dàá wa.
And God supersedes.
Ó ń pẹ́ mo ní orúkọ kan tí àwọn èèyàn yóò fi mọ̀ mí.
I have a name that people will know me for.
Èmi ni èmi ni.
I am that I am.
Èmi náà ni èmi náà ni.
I am that I am.
Èmi ló tó bẹ́ẹ̀.
I am that I am.
Èmi ló tó ṣe.
I am one that can do it.
Bí mo ṣe múra tí máa bọ̀ sínú ìjọsìn láàárọ̀, mo wá ń wo lórí TikTok.
Our Father is coming to the church this morning and looking on TikTok.
Àwọn èrò wà bíi stadium.
And there was congregation on the stadium.
Mi ìwà rí ọ̀rọ̀ kankan tó ń sọ.
I don't emphasize what they are saying.
Mo wá ń wo bí oníkámẹ́rà yẹn ṣe kọjú sí àárín àwọn èèyàn bíi mẹ́rin kan.
How the cameraman now pan to some people.
Mo wá rí ọmọbìnrin kan láti apalaye, ìyẹn nìlàjì orí ẹ̀ báyìí gorí imú gorí ètè báyìí.
And I saw a woman from the outside of the head and is a white person
Ẹ̀gbẹ́ ibi yìí jẹ́ òyìnbó. Ẹ̀gbẹ́ ibi yìí jẹ́ ènìyàn dúdú.
and a black person the other side.
Mo screenshot rẹ̀.
He screenshotted it.
Mo kọ́kọ́ ń rò pé àbó kun ara rẹ̀ ni.
Does he paint her body?
Ṣùgbọ́n kì í ṣe pé ó kun ara rẹ̀.
It's not as if she paint.
Bẹ́ẹ̀ ni mo wá rántí ọ̀rọ̀ òwúrọ̀ yìí.
I now remember this morning.
Òun náà ló lè ṣe é.
He's the one that can do it.
Àti gbàròyìn nílùú òyìnbó.
And we have news abroad.
Èèyàn dúdú méjì fẹ́ ara wọn.
And two black people get married.
Wọ́n sì bí òyìnbó lọ́mọ.
And they delivered white.
Ni ọkọ bá kọ ìyàwó rẹ̀ sílẹ̀.
And the husband now forsake the wife.
Lẹ́yìn ọdún 7, ọkùnrin kan bá pàdé.
After 7 years. And a man met her.
Ó ló máa ṣe ìtọ́jú rẹ̀.
And he is going to make catering.
Ó lóò lè tọ́jú mi o.
And you cannot cater for me.
Wàhálà ń bẹ o.
There is problem.
Ìwé tán fún nílé ìbímọ.
And the What has been given to her Established that is the owner of the child.
Ó fìdí ẹ̀ múlẹ̀ pé òun ló ní ọmọ. Torí kò sóbìnrin kankan tó bímọ ní wọ́ọ̀dù lọ́jọ́ náà.
There is no woman that gave birth in that world.
Yẹyẹ bí sí ẹ ti mọ̀ pé Ọlọ́run ni.
And is God.
Kó má bàa sí kó má bàa sáríyànjiyàn.
For him not to become, no one has given birth in the world.
Ẹnikẹ́ni ò bímọ ní wọ́ọ̀dù lọ́jọ́ yẹn. Òun nìkan ló bímọ.
She was the only one.
Wọ́n ṣe àyẹ̀wò.
And series of tests.
Lẹ́yìn ọdún mélòó, a tún padà lọ rí ọkọ rẹ̀.
After a few years, go and see the husband.
Wọ́n wá ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀.
And they now do the DNA from generation to generation.
Láti ìran dé ìran àti ìran. Wọ́n wá ṣàwárí wípé ohun tó di òyìnbó ó wà nínú ẹ̀jẹ̀ bọ̀dá dúdú yìí láti àwọn ìran mélòó kan sẹ́yìn.
And they now examine. And what causes the white is in this gene of this black man. And from many years ago.
Ṣé ẹ mọ̀ pé wọ́n kó àwọn bàbá wa lẹ́rú?
And they brought our fathers slavery.
Ṣé ẹ mọ̀ pé wọ́n kó àwọn ìyá wa lẹ́rú?
And our mothers in the slavery.
Lọ sí ìlú àwọn Bìtìrìpó àti gbogbo àwọn Gẹ̀ẹ́sì.
And to the British land. And all the land.
Àwọn ló di Amẹ́ríkà tí ẹ rí wọ̀nyẹn.
And those that are in America.
Ó ṣeé ṣe.
It is possible.
Lára àwọn tó ti oko ẹrú padà wálé tí wọ́n sì jẹ́ dúdú.
From the land of slavery that come back. And they are black people.
Ṣùgbọ́n táwọn òyìnbó ti ní ìbálòpọ̀ pẹ̀lú bàbá àti ìyá wọn.
But the white people had intercourse with them.
Ẹ̀jẹ̀ yìí wà nínú wọn.
This gene is still there.
Wọ́n dà wá rí pé ìyàwó rẹ̀ ni ọmọ rẹ̀ ni.
Examine that his wife and the child.
Kò wá ní ohunkóhun láti kó tẹ́wọ́ gbà á.
And he accepted it.
Kí ni mò ń ṣe lálàyé?
What am I explaining?
Ọlọ́run ní ńlá yìí ni.
Is this mighty God?
O ò lè mọ káyé ẹ̀rí bákan náà.
You cannot know him for life to remain the same.
O ò lè mọ kọ́ta máa fojú ẹ̀ gbolẹ̀.
For enemies to destabilize you.
O ò lè mọ káìní máa yí ọ ńlẹ̀.
You cannot lacking should become your problem.
O ò lè mọ kó dẹ̀ wà nípò ẹ̀ṣẹ̀ náà fáwọn ọdún yìí náà.
And for you to be in sin still.
Kán wá máa announce lórí ìtẹ́ pé lẹ́yìn ọdún kan, ọdún 2 tó bá yí padà, ó fi ń sílẹ̀.
And announce After 2, 3 years, you are going to leave this church.
Eléyìí kò ń ṣe ìfẹ́ Ọlọ́run.
This is not the will of God.
Ẹ wo orí kẹfà Ẹ́kísódù.
Exodus chapter 6.
Ẹ jẹ́ tún wo òtítọ́ mìíràn.
Let us examine another truth.
Ní ìgan ló ti hàn gbangba.
And it was quite sure.
Ẹ́kísódù orí ìkẹfà ẹsẹ̀ 2 àti ìkẹta.
Exodus chapter 6, 2, 3.
Ọlọ́run sì wí fún Mósè, ó sì wí fún pé èmi ni Jèhófà. Ẹ ké hallelujah.
And God spoke unto Moses and said unto him, I am the Lord, and I appear unto Abraham and unto Isaac and Jacob, the name of God Almighty, but the name Jehovah.
Ǹjẹ́ o ti ka bí ìrìnnú Bíbélì?
Have you read this in the Bible?
Màmá bọ̀dá tó ń kégbe Jèhófà lójoojúmọ́.
Mother, fathers, that you are reciting Jehovah every time.
So ka ẹsẹ̀ yìí rí.
Have you read this verse?
Fàlà sí kò fi bírò ẹ̀ yípo bí eléyìí.
Underline it.
Kó sàmì sí lókè.
Make a sign unto it for you to remember.
Kó lè máa rántí rẹ̀. Ẹ jẹ́ ká tuntun kà.
Let us read it again.
Ó wí pé mo ti farahàn fún Ábúráhámù.
I have shown forth to Abraham and your forefather.
Bàbá ńlá yín. Mo farahàn fún Ísákì ọmọ kan ṣoṣo tó bí.
Likewise, Isaac, the only one.
Mo tún farahàn fún Jákọ́bù tó wá di Ísírẹ́lì tó bímọ 12.
And I manifested myself unto Jacob that turned to Israel.
Orúkọ tí mo pera mi fún wọn nígbà náà.
And the name I was called.
Òun ni Ọlọ́run Olódùmarè.
And is God the name of Jehovah.
Torí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ogun ò tí ì délẹ̀.
Because there was no problem then.
Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àńjánigbà ò tí ì délẹ̀.
What has up to kidnapping has not come.
Ìlérí mi ni pé màá sọ́ di ní ńlá.
I'm going to make you a great nation.
Yóò jọba gbogbo orílẹ̀-èdè.
He is going to be the king of the universe.
Orúkọ rẹ̀ yóò di ní ńlá.
And the name shall be established.
Ẹnikẹ́ni tó bá ṣèpè fún èpè ó máa ènìyàn.
Anybody that calls him shall be cursed.
Ẹni tó bá súre fún ni ìrè ó bá.
Anybody that bless him shall be blessed.
Olódùmarè ni mo porúkọ mi fún.
And all is the Almighty God.
Àmọ́ eléyìí tó dé lọ́wọ́lọ́wọ́ yìí.
And this one, and that can help your life.
Wọ́n ní ọ̀rọ̀ ayé rẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí. O nílò orúkọ tuntun.
You need a new name.
Ìṣòro ayé nílò gbọ́ orúkọ tuntun.
And your problems should hear the new name.
Wàhálà yẹn nílò láti gbọ́ orúkọ tuntun.
The problem should hear the new name.
Ìrànlọ́wọ́ tí òde yẹn nílò orúkọ tuntun.
And that help should hear the new name.
O gbọ́dọ̀ gba orúkọ yẹn.
You must acquire this name.
Kó wá lọ máa lò ó.
For you to use it,
O ò lè sọ kógun dúró.
you cannot say that problems to remain.
O ò lè sọ kí wàhálà dúró.
You cannot say that problems should remain.
O ò lè sọ kí ọ̀tá dúró.
You cannot say an enemy should remain.
Torí pé orúkọ Jèhófà ni.
Because the name is Jehovah.
Ẹ wò ó ẹsẹ̀ ìkẹta.
Verse 3.
Èmi sì farahàn fún Ábúráhámù, Ísákì àti Jákọ́bù ní Ọlọ́run Olódùmarè. Ṣùgbọ́n orúkọ mi kan tí mo ń jẹ́ tí wọ́n mọ̀ ni mo fẹ́ fi hàn fún yín. Sẹ́rí Ọlọ́run yìí tuntun tuntun ni lójoojúmọ́.
And this God is new at all times.
Bá a ṣe ń jọ́sìn lówùúrọ̀ yìí, tá ń kọ àwọn orin yẹn.
As we are worshiping this morning and singing these songs.
Mò ń ráwọn kan ní orin yẹn tá ń kọ nínú gospel church.
And we are singing in Pentecostal churches.
Tá a fi Tàbí ṣe praise and worship.
And using as praise and worship.
Tá a kọ ní choruses.
And singing as choruses.
Mo rẹ́lẹ̀ tá a ti kọ ní Methodist ìgbà táwọn primary school.
The one that was being sung at Methodist.
Nínú àwọn orin yìí, mo rí orin tó jọ ti CAC.
In this song. And the song that resembles CAC in that song.
Nínú àwọn orin náà, kíní kan wá sọ nínú mi.
Something was not saying it.
Ó lẹ́yọ̀kan lọ́lọ́run o.
And one is God.
Ọlọ́run ẹyọkan ni o.
One is God.
Kèé sọ̀run ló dá gbogbo àwọn ìdásílẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí káàkiri o.
He's not the one that created all these things.
Àwa la dá lẹ́yọlẹ́yọ.
We now founded it.
Làwa change ẹ̀ síra wọn.
We now change it to one another.
Tó o bá wọṣọ funfun òye sọ̀rẹ́ mi.
If you are not putting white garment, you are not friend.
Tó o bá di táì mi ò mọ̀ ọ́ rí.
I not know you've not put a tie.
Ẹni tó bá wọ kóòtù nìkan làwa fẹ́ rí.
The person that put on a suit, I want to see.
Ọlọ́run kọjá ibẹ̀ yẹn.
God supersede that.
Ọlọ́run kọjá ibẹ̀ yẹn.
God supersede that.
Yóò fi ara ẹ̀ hàn ọ́.
He's going to show himself to you.
Ìwọ yóò rí i.
And you will see.
Ayé rẹ yóò sì gba ìyípadà.
And your life will be transformed.
Sàmí lórúkọ Jésù.
Say amen in Jesus' name.
Orí 20 Ẹkísódù
Chapter 20, Exodus, verse 2.
ẹsẹ̀ 2. Orí 20 Ẹkísódù
Exodus 20, verse 2.
ẹsẹ̀ 2. Ìwọ kò gbọ́dọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú èmi torí pé èmi ni èmi nì, èmi lẹni tí ó wà, èmi ni Jehovah. Mo tó fún ọ.
You will not have any other God except me because I am the that I am. I'm sufficient for you.
Sọ pé Ọlọ́run yìí tó fún mi.
And my God is sufficient for me.
Ọlọ́run yìí tó fún mi.
My God is sufficient for me.
Nígbà tí onísáàmù dé tí ó ń la gbogbo àwọn ìlàkọjá rẹ̀ kọjá.
When the psalmist comes and all what he was passing through,
Sáàmù 83, 83, ẹsẹ̀ 18.
Psalm 83,
Ẹ jẹ́ a gbọ́ ohun tí onísáàmù sọ níbẹ̀ ní ẹsẹ̀ 18, Psalm 83. Kí àwọn ènìyàn kí ó lè mọ̀ pé ìwọ, orúkọ ẹnìkan ṣoṣo tí í jẹ́ Jehovah, ìwọ li ọ̀gá ògo lórí ayé gbogbo.
For people to know you are the King of glory over all earth.
O lè gbàládùra ní kọ̀rọ̀ yàrá rẹ.
You must pray with it in your secret place.
Tó o bá ń la nǹkan kan kọjá tàbí o nílò ìrànlọ́wọ́ tàbí wọ́n ń dàyà jẹ́ ọ.
If you are passing through something, or you need a help, or you are being and the men of God, we must use this word that my God, you are Jehovah.
Àwa ìránṣẹ́ Olúwa a lè lo ọ̀rọ̀ yìí pé Olúwa Ọlọ́run, ìwọ ni Jehovah. Ìwọ ni Jehovah.
You are Jehovah.
Ìwọ ni ọ̀gá ògo jùlọ lórí ayé.
You are the King of glory over the earth.
Tó bá wá rí bẹ́ẹ̀, ohun tí ayé mi nílò yìí, ó wà lọ́wọ́ rẹ̀.
If it is so, what my life needs is with you.
Kí wá ní nǹkan yẹn?
What is that thing?
Wàá wá máa dárúkọ ẹ̀.
You will not be mentioning it.
Nǹkan yìí ń bẹ lọ́wọ́ rẹ.
This thing you have it.
Torí wọ́n lọ̀gá ògo jùlọ lórí ayé gbogbo.
Because you are the King of glory over the world.
Kí wá ní nǹkan yẹn?
What is that thing?
Ẹ dá lórúkọ tí ò sí lọ́wọ́ Ọlọ́run.
And what is the name that is not with God?
Torí pé òun ni Jehovah.
Because he's Jehovah.
Yóò farahàn fún ọ.
He's going to manifest himself to you.
Mo wí pé yóò farahàn fún ọ.
He's going to manifest himself to you.
Mo wí pé yóò farahàn fún ọ.
He is going to manifest himself to you.
Iṣẹ́ tí ẹnìkan bá ń ṣe la fi máa ń pè lórúkọ.
And the work you are doing, you are going to call by it.
Àwọn oníwàásù, kí ni iṣẹ́ wa?
And the preachers, what is our work?
Iṣẹ́ ìwàásù.
Is the work of preaching.
Kí lorúkọ tó ń pè wá?
What is our name?
Oníwàásù.
And the preacher.
Màmá alákàrà tó ń dín àkàrà tá a fi ń jẹ nǹkan.
And the person who sell a big cake and sell a bean cake, you want to call his name and the bean cake seller.
Tá a bá fẹ́ porúkọ rẹ̀ ládùúgbò, wọ́n á ní màmá alákàrà. Ṣé ẹ ti ń rí báyẹn?
Have you seen it?
Iṣẹ́ tẹ́nì kọ̀ọ̀kan bá ń ṣe, òun náà fi ń pè lórúkọ.
And the individual work that shall be called by it.
Ìyẹn o gbọ́dọ̀ sọ́ṣẹ́ ṣe.
You must know how to work
Kó má wàá jẹ́ pé mo ó pè ọ́ ní bàbá ológogoro.
for you to call you the drunkard.
Bó o tiẹ̀ mu nínú ẹ̀.
Even you're not drinking out of it and you are selling.
Ṣùgbọ́n tí o ń tà á. Kí n bá fẹ́ pe màmá yẹn.
What they want to call that mother?
Kí ni wọ́n ó pè lórúkọ?
What are they going to call?
Lọ́ọ̀dọ́ màmá ológogoro.
Go to the one that said, go and buy me bread.
Bá mi ra búrẹ́dì wá níbẹ̀. Orúkọ rere la fi máa pè ọ́.
And good name you shall be called with.
Òun ló ti gbọ́dọ̀ yí àwọn iṣẹ́ kan padà.
That is why you must change some work.
Bí iṣẹ́ rẹ, orúkọ rẹ ó bá bà ọ́ níwà jẹ́.
As your work, if that will destroy your character.
Orúkọ tí iṣẹ́ tí yẹn bá ṣe la fi ń pè lórúkọ.
And the work you are doing shall be called by it.
Tàbó ohun táwọn yẹn bá mọ ẹni yẹn mọ́.
And maybe know you by.
Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn nínú Bíbélì.
And so people in the word of God, and they name God.
Wọ́n sọ Ọlọ́run lórúkọ.
Gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run pe ara rẹ̀ fún wọn.
As God, what God has said.
Nígbà tí Mósè dé Íjíbítì,
When Moses went to Egypt and he faced Pharaoh,
ó kojú Fáráò. Ó ní Ọlọ́run Jèhófà ló rán mi sí ọ.
God of Jehovah sent me to you.
Jẹ́ kí àwọn èèyàn mi kí ó lọ.
Let my people go.
Kí wọ́n kí ó lọ sìn mí.
For God to go and worship me.
Fáráò ní mi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Pharaoh said, "I don't know the person called so.
Mi gbọ́rọ̀ orúkọ eléyìí rí.
I've never heard so.
Mo ti gbàròyìn Olódùmarè rí.
I've heard about the God creator and I've rejected it.
Gbogbo owó yín mo dẹ̀ ti gbà lọ́wọ́ yín. Gbogbo ilẹ̀ tó sọ pé ẹni ó ti di tiwa.
All the land has become ours.
Orúkọ tó ń dá yìí.
This name you are mentioning, I don't want to know.
Mi ti ẹ̀fẹ́ máa ń pa. Ọlọ́run ní Mósè.
God said, Moses, and be patient.
Ṣáà ní sùúrù. N ó jẹ́wọ́ fún ọ.
I'm going to see.
Ìyanu 10 òdì.
And seven miracles.
Ìyanu 10 plague. Ìyanu 10 òdì.
Seven plagues. Seven plagues.
Ni Ọlọ́run ṣe lẹ́gíbítì.
And God said unto Egypt, and they shook their head.
Wọ́n mírí bí eléyìí. Kò move wọn.
They were not moved.
Àwọn alálùpàdà wọn náà dán díẹ̀ wò níbẹ̀.
And they do it the same time.
Nígbà tó dọjọ́ kan tí Mósè sọ ilẹ̀ dínà.
When certain day came, and not turned to fire, and the sun that smite, and the magician don't know how to do it.
Gé ní jẹ lára. Alálùpàdà wọn ò rí ṣe. Iná fò máwọn náà lára.
And they now put on lights.
Wọn tí ì ro nǹkan kan.
They've not seen anything.
Mósè wá fẹ́ rẹ̀wẹ̀sì.
And Moses was about to be dejected.
Ọlọ́run ìránṣẹ́ mi farabalẹ̀.
And be patient.
Ẹ̀yin ọmọ mi ẹ farabalẹ̀.
Be patient, my children.
Wọ́n ṣe ìyanu ẹlẹ́ẹ̀kẹwàá.
I'm going to perform this.
Fúnra Fáráò ni ó tì yín jáde.
And for Pharaoh, he is going to push you away.
Fúnra ìpọ́njú ni ó tì ọ́ jáde.
And he is going to push you away.
Fúnra àìsàn ni ó tì ọ́ jáde.
Sickness will push you away.
Fúnra òṣì ni ó padà lẹ́yìn rẹ.
Wretchedness will push you away.
Ó ní sáà lọ dárúkọ yìí.
And go and mention this name.
Nígbà tó di ọ̀gànjọ́ òru ọjọ́ náà, Ọlọ́run ní kán pa ẹran.
Went by midnight. And they should kill a lamb and put it on the entrance of the house.
Kí wọ́n ti fi ẹ̀jẹ̀ rẹ̀ sí orí àtẹ́rígbà ilé wọn. Àwọn tó ti jẹ́ ọ̀rẹ́ àwọn ọmọ Hébérù tí wọ́n ti rí ohun tó ń lọ.
Those were the friends of Hebrews. And they said what was going on.
Ilé bọ́sẹ̀ ọ̀dọ́ mọ́mí yìí ni máa sùn lónìí.
I'm going to sleep with you today.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ mọ́ wọn.
And people began to ask They began to join them.
Àwọn Íjíbítì bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ wọn. Tí a bá gbé ìgbé ayé rere, àwọn aláìgbàgbọ́ á darapọ̀ mọ́ wọn.
If you live a good life, the believer, unbeliever will join you.
Wọ́n fi ayọ̀ wá sí ṣọ́ọ̀ṣì wa.
And they are going to come with joy.
Tí wọ́n bá rí ìyanu Ọlọ́run.
If they see miracle of God, God said, anybody that has been marked and they have the protection.
Olúwa sọ pé gbogbo ẹni tó bá ti wà nínú ilé tá a fẹ̀jẹ̀ wọ́n, wọ́n ní ààbò. Jésù ni ọ̀dọ́ àgùntàn náà tí a ti pa ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé.
Jesus is the Lamb that has been created because of his blood.
Nípa ẹ̀jẹ̀ rẹ̀ ni a ní ààbò.
We have protection.
Nípa ẹ̀jẹ̀ rẹ̀ ni a ní ìṣẹ́gun.
By his blood. We have victory.
Nípa ẹ̀jẹ̀ rẹ̀ ni a rí ẹ̀gún kúrò tí a di alábùkún fún àti nípa orúkọ rẹ̀.
By his blood. We have curses and we have been blessed by his name.
Ìdí ni orúkọ fi ṣe pàtàkì fún ọ.
This name is so important for you.
Wọ́n yára dá orúkọ méjèèjì yìí.
You are going to show yourself to this name.
A ó ti gba kókó àdúrà méje lé lórí.
And we are going to pray seven prayer points.
Ó dẹ̀ gba ìyanu méje.
You are going to collect seven miracles.
Ó gba ìwòsàn ojú ẹsẹ̀.
You are going to receive instant healing.
Ìgbà gbogbo ìránṣẹ́ ló máa ń jẹ́ lọ́kàn pé ọjọ́ kan ń bọ̀ tí ó máa gba ìdáǹdè àti ìmúláradá tí ò dìgbà tá a tó gbọ́wọ́ lé Ojoojúmọ́ ló dẹ̀ ń ṣẹlẹ̀ o.
Every time you used to say, a time is coming that you shall be delivered and healing. And for you not to put your hands every time it's working.
Àwọn tó gbàgbọ́ ń rí ìdáǹdè náà.
Those that believe see this.
Ẹ wá jẹ́ kí gbogbo wa gbàgbọ́ báyìí nínú orúkọ Ọlọ́run yìí.
Let everybody believe like this. In the names of God.
Àwa tá a jẹ́ ọmọ ìjọ.
We that we are the church brethren.
Àwa ní máa fún wòlíì ní wàhálà ṣe.
We are not giving the prophet problems.
Wàhálà wa wà lórí ayé àwọn tó ń ti òde wá.
And the promise upon those that come from outside.
Wọ́n á máa rí ìyanu nínú ayé wa.
When they see miracles, they are going to see God in our lives.
Wọ́n á máa rí ẹ̀dẹ́ lọ́nu ayé wa. Ọjọ́ òní pàdé yín.
When is your program?
Tó máa mú mi lọ.
Will you take me?
Ọjọ́ òní ṣòru yín.
When is your vigil?
Tó máa mú mi lọ.
Will you take me?
Torí wọ́n mọ̀ wípé Ọlọ́run farahàn láàrin yín.
Because they know God manifests in yourself.
Ìfarahàn Olúwa yìí kò ní dẹ́kun láàrin wa lórúkọ Jésù Kristi.
The manifestation of God will not depart from us.
Mo sọ fún ọ wípé àwọn èèyàn sọ Ọlọ́run lórúkọ nípa ìyanu tó ṣe nínú ayé wọn.
I told you that people name God by the miracle that was occurred in their life.
Ìkíni ni orúkọ tó lọ ń pera rẹ̀ fún wọn.
The name that God called himself for them.
Àwọn náà nípa ìyanu tí wọ́n rí.
So the miracles that they see by the signs of God in their life.
Nípa iṣẹ́ àrà Ọlọ́run nínú ayé wọn. Wọ́n sọ Ọlọ́run lórúkọ.
And they named God.
Orúkọ tó wà ń pẹ́ Ọlọ́run nílé wa.
The name that we are calling God in our house is so numerous.
Ó pọ̀ gan-an. A máa ń pè ní ọ̀rẹ́ láàrin ọ̀gànjọ́.
And the friend amongst the midnight.
A máa ń pè ní Ọlọ́run olóore ìgbẹ̀yìn.
God, the benefactors of the end.
Ó tún láwọn orúkọ míì tí mo tún máa ń pè é.
Another name that I call.
Tó bá ti di pé nǹkan fẹ́ rújú ó gbóná gidi.
When something's tight,
Màá tún bá ti lè sọ pé Ọlọ́run tó jí Máfẹ́lọ́sì dìde kúrò nínú òkú,
If I say, God has said from the dead, I'm going to shiver.
ara èmi gan wọ́rì. Kò sí ni.
There's it.
Tó bá jẹ́ mi ni mo nílò rẹ̀, ó máa ṣẹlẹ̀.
If I need it, it is going to happen.
Tó bá jẹ́ mo fi ń bá yàn sọ̀rọ̀ ni, ó máa ṣẹlẹ̀.
If I'm communicating with some people, it's going to happen.
Torí pé nípasẹ̀ orúkọ ẹni tí mo dá yẹn, alágbára láti gbéṣẹ́ ṣe nínú ayé rẹ̀.
Because by his name that I mentioned, the powerful one has done it work.
Ẹ̀rí tí arákùnrin mi mọ̀ nípa rẹ̀ ni.
Testimony that my brother knew about.
Ẹni tó bá ti rí ìyanu Ọlọ́run kò lè padà lẹ́yìn Ọlọ́run.
The person that see the miracle of God will never go back from God.
Ẹni tó bá ti gba orúkọ Olúwa kò lè sóhun tó lè dá padà.
If you accept the name of God, there's nothing that can make him to reign.
Jọ̀wọ́ gba orúkọ náà.
Accept the name.
Kí o gba orúkọ náà gbọ́.
Accept the name and believe.
Kí o sì gbé nípasẹ̀ rẹ̀.
And do his way.
Ìyanu ni yóò jẹ́ fún ọ.
A miracle shall be for you.
Ta ni Ọlọ́run jẹ́ sí ọ?
Who is God to you?
Sọlọ́run Babalọ́lá ni?
Is it God of Babalola?
Sọlọ́run Ọ̀sọ́fà ni?
Is it God of Oshofa?
Ọlọ́run Orímọládé Sọlọ́run Adébóyè ni?
Is it God of Orimolade? Is it God of Adeboye?
Àbọ́lọ́run Àìkọ́rẹ́ ni?
Is it God of Aikore?
O ò dọ́lọ́run mọ̀ nìyẹn.
You cannot identify your God.
O tí ì mọ Ọlọ́run tiẹ̀ ni.
You do not know your God.
Ìwọ náà gbọ́dọ̀ lọ́lọ́run tiẹ̀.
You must have your own God.
Tó máa dápè fúnra rẹ̀.
For you to call by yourself.
Àwọn míì wá lè máa jí pè lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ lọ́hùn.
And things will change for you.
Kí ni Ọlọ́run jẹ́ sí ọ?
What is God to you?
Orúkọ wo ni wọ́n ń pe Ọlọ́run?
What is name you've been called by God?
Àwọn aláfẹnujẹ́ Kìrìsìtẹ́nì ló pọ̀ láyé lẹ́nìí.
And the just so-called Christians, they did not identify their God.
Àwọn tí wọ́n dá Ọlọ́run mọ̀. Ó ní ẹ̀tọ́ ṣe pọ̀.
That is why deceit abounds.
Tọ́ntàn wọn jẹ́ káàkiri orí òkè àti pẹ̀tẹ́lẹ̀.
They have deception all over.
Gbogbo ohun tí ò tọ́ tí ò yẹ.
What is not right, they will use them to do it.
Wọ́n máa fi wọ́n ṣe. Àwọn obìnrin ní àánú wọn ṣe mí jù.
I'm so pitiful for the women.
Tá a bá wà níbi ìdàpọ̀, tí obìnrin bá pé 100, agbára lẹ́fìrí ọkùnrin 20 nínú ìpàdé àdúrà.
When to the intercourse, if it's 100, you will not see men of 20 in the prayer program and cleave to the men and What is their prayer point?
Ẹ sún mẹ́gbẹ́ àwọn obìnrin yẹn. Ẹ kọjú sí wọn. Kí ni kókó àdúrà wọn? Ọlọ́run, ọ̀rọ̀ ọkọ mi náà ni.
This is my matters of my children, My husband, my children.
Àwọn ọmọ mi náà ni. Ọ̀rọ̀ ọkọ mi náà ni. Ọ̀rọ̀ ọmọ mi náà ni. Ẹ lọ sọ́dọ̀ bọ̀dá.
Go to this brother.
Ẹ fetí sí tiwọn.
And if It's only my work.
Ẹ iṣẹ́ mi nìkan náà ni. Ayé mi ṣe máa dàgbà náà ni.
That's my work will progress.
Àwa ọkùnrin máa tara wa nìkan.
And women know ourselves.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ìdílé ló jẹ àwọn obìnrin lógún.
But the family matters to women.
Olúwa yóò gbọ́ àdúrà yẹn.
God is going to answer your prayer.
Olúwa yóò dá yín lóhùn.
He is going to answer to you.
Ẹ ó ní ìtura nínú ilé yín.
You are going to have comfort in your home.
A ó sì fi ìṣẹ́gun fún yín.
And victory shall be yours.
Paul apostoli.
Paul the Apostle.
Ó dé ibìkan nínú Iṣẹ́ Apostoli orí 17,
And the Act of Apostles 17,
ẹsẹ̀ 23.
verse 23.
Ó bá àwọn kan pàdé níbẹ̀.
He met some people and they were worshippers.
Olùjọsìn náà ni wọ́n. Onírúurú ohun ni wọ́n ń sìn.
And many things they were worshiping.
Báwo ló ti kọ́kọ́ rí wọn?
And as he see them, and he was so happy.
Inú rẹ̀ dùn. Àwọn yẹn ń sin Ọlọ́run.
And this one are worshiping God.
Ìgbà tó máa wò wọ́n jinlẹ̀, ó rí wípé ohun tí wọ́n ń sìn, ó yàtọ̀ sóhun tá a ní a máa sìn.
When he now examined them, what they were worshiping, quite different they what they were worshiping.
Ó wá fẹ́ jọ mọ́ àkòrí ọ̀rọ̀ tá a kọ́kọ́ gbọ́ nígbà tá a ń dedicate ilé mímọ́ yìí.
And this is the sermon that we first listened to when this house was dedicated.
Jíjáde kúrò nínú ẹ̀sìn àjèjì.
And going out of the strange doctrines.
Ṣé mo rántí? Kókó yẹn ni. Jíjáde kúrò nínú ẹ̀sìn ìdáǹdè, yes, ìdáǹdè kúrò nínú ẹ̀sìn àjèjì.
Deliverance from strange doctrines.
Òun ni ọ̀rọ̀ tó lọ fún ìránṣẹ́ Olúwa.
That is the word of from the prophet.
Wòlíì Àìkọ́rẹ́.
Prophet Aikore.
Ní ọjọ́ àkọ́kọ́ tí a ya ilé yìí sí mímọ́.
And the first day that this church was dedicated.
Ohun tó dẹ̀ ń dojúkọ láti ìgbà náà nìyẹn.
And that is what they've been facing.
Láti dáwọn èèyàn nídè.
And to deliver people.
Torí èyí ni àṣẹ Ọlọ́run fún un láti mú àyípadà rere bá ayé àwọn ènìyàn.
This is the authority of God. To bring a transformation for to the lives of people.
Kí a lè sin Ọlọ́run alààyè àti Ọlọ́run òtítọ́.
For us to worship and serve God and the truthful God.
Ká bàa lè jèrè tó tọ́.
For us to be profitable.
Ẹ gbọ́ Pọ́ọ̀lù.
Listen to Paul.
Ìṣe 17 ẹsẹ̀ 23.
17:23.
Nítorí bí mo ti ń kọjá lọ, tí mo wo wọ́n nì tí ẹ̀yin ń sìn, mo sì rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí: fún Ọlọ́run àìmọ̀. Ǹjẹ́ ẹni tí ẹ̀yin ń sìn lé àìmọ̀, òun náà ni èmi ń sọ fún yín.
For I passed by and beheld your devotions. I found an altar with this inscription: "To the unknown God, whom therefore ye ignorantly worship, whom I declare unto you."
Daddy, mummy, brother, sister, ṣé wọ́n gan mọ Ọlọ́run tí ò ń sìn báyìí?
Mommy and daddy, brothers and sisters, do you know the God you are serving?
Ṣé èso Ọlọ́run àìmọ̀ ló ń sìn?
Is it not the unknown God that you are serving?
Ó ti tó àkókò kí àdúrà rẹ bá lè ní ìdáhùn kankan.
It is high time for your prayer should be answered and service of worship to be answered.
Kí iṣẹ́ ìsìn rẹ bá lè ṣe ìtẹ́wọ́gbà. O gbọ́dọ̀ mọ Ọlọ́run, ẹni tí à ń sìn, ẹni tí ó yẹ láti sìn, ẹni tó tọ́ láti gba ọrẹ.
You must know God, the one whom we are worshiping, the one who is deemed fit to worship, the one who can accept sacrifices.
Ọ̀pọ̀ kan ń dá ọrẹ àti gbogbo ìsìn ni.
And people are just doing offerings.
Kò dé àpò.
Ọlọ́run.
Is not to the pocket of God.
Èrè délé, elérè ò délé.
And the reward goes out, the profitable one do not go.
Ọrẹ àtìdámẹ́wàá délé, elérè ò délé.
Tithes and the offerings do not go.
Èyí ò ní jẹ́ ìpín mi àti rẹ lórúkọ Jésù Kristi.
This one will not be your portion. In the name of Jesus Christ.
Àwọn orúkọ méje náà.
The seven names.
Ìyí àkọ́kọ́.
The first one, Jehovah Jireh.
Jehovah Jireh. Ní Genesis orí 22 ẹsẹ̀ 14.
Genesis.
Máa kọ síbẹ̀.
Write it down.
Ibẹ̀ ni Abrahamu ti fi ọmọ rẹ̀ rúbọ.
This is where Abraham put his son as sacrifice.
Ọlọ́run ò béèrè ọmọ tí ẹrú bí fún lọ́wọ́ ẹ̀.
And he did not require the ones from the slave.
Ó tiẹ̀ sí ní kó lé ọmọ ẹrú jáde.
And said he should make him out.
Ọmọ ìlérí ẹyọ kan tó wá ń wò lójú báyìí.
The covenant child he was looking at.
Ó ní ọmọ rẹ kan ṣoṣo lọ fi rúbọ fún mi.
Your only son, go and make him a sacrifice.
Ọlọ́run fẹ́ dán wò láti lè gbéga.
God wants to test him, to exalt him.
Ìránṣẹ́ Olúwa máa ń tẹnu mọ́ àwọn ọ̀rọ̀ wọn ti sọ láàárọ̀ yìí.
Prophet do say he has said it this morning.
O gbọ́dọ̀ pass ìdánwò Ọlọ́run kó tó lè gba promotion.
You must pass the test of God before you are promoted.
Tọ́mọ rẹ̀ ò bá pass ìdánwò, ó tú owó ilé ìwé san.
If not pass it, you are going to renew your school fee.
Ó lẹ́sẹ̀ ń ṣe lẹ́sìn ojoojúmọ́ fún wọn.
That is why you are doing lesson every day.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lẹ́sìn nínú ṣọ́ọ̀ṣì.
Let us try it in the church.
Òun náà ní Sunday school yẹn.
That is the Sunday school.
Má máa pàjẹ́ rárá rárá.
Don't exempt it.
Nígbà tó máa wí, ó ní ẹ jẹ́ á wo bẹ̀ 22:14.
When he said,
Genesis 22:14.
Genesis 22:14.
22:14. Abrahamu pe orúkọ ibẹ̀ náà ní Jehovah Jireh bí a ti ń wí títí di òní, lé òkè Olúwa ni a ó gbé rí i. Níbi tí Abrahamu ti sọ̀rọ̀ yìí,
As this Abraham was saying, I should not kill his son.
Ọlọ́run ní kó má ṣe pa ọmọ rẹ̀. Mo kàn ń dàn ọ́ wò ni.
I'm just testing you.
Wo ẹ̀yìn ẹ.
Look at your back.
Àgbò tó forí kọ̀ pàǹtírí.
The ram over there.
Abrahamu ti gbàbẹ̀ kọjá lọ o.
And he has passed through their place.
Kò tiẹ̀ kíyèsí rárá rárá.
He has never seen it.
Wọ́n lẹ́yìn ìgbà tí Ọlọ́run farahàn fún ọ tán, ojú rẹ̀ là wà.
After God manifested himself, his eyes were open.
Ó gbọ́ ohùn Olúwa.
Hear the word of God.
Ó rí àṣeyọrí rẹ̀.
See the success.
Mo gbàdúrà nípasẹ̀ ìwàásù yìí, ojú rẹ̀ yóò là wà.
I pray by this sermon, and you shall be open.
Ó gbọ́ ohùn Olúwa.
You are going to hear the word of God.
Ó sì rí àṣeyọrí rẹ̀.
You are going to be successful.
Ẹ sàmì.
You are not saying amen.
Ah, bẹ́ẹ̀ mi ṣe máa ń wá àdúrà dàpọ̀ mọ́ wàásù ni.
Prayer plus sermon.
Jèjì yẹn papọ̀.
And one time you are going to offer, I'm going to say you, Jehovah that provide.
Màá máa sọ fún ẹ. Wàá máa sọ pé Jehovah tó ń pèsè. Ẹ pèsè fún mi, wàá sọ tó fẹ́ kọ́ lọ pèsè fún ọ.
Come and provide for me.
Ìkejì, Jehovah Rapha.
Jehovah Rapha.
Exodus orí 15.
Exodus 15.
Nígbà tọ́lọ́run ní kí Mósè kó kó àwọn èèyàn Ísírẹ́lì jáde yẹn,
And Moses should brought his people out when there was affliction.
tí pọ́njú dé. Bí ìgbà Ebola, bí ìgbà COVID.
At the time of COVID,
Wọ́n láwọn àrùn yẹn tún ti ń bọ̀ báyìí.
and these people are coming.
Ọlọ́run ní ẹ̀yin ènìyàn mi, kò ní dọ̀dọ̀ yín.
God said, my people, and you will not get to you.
Ẹ ṣàmín.
You are not saying amen. Jehovah Rapha.
Ọlọ́run tó wò mí sàn.
God that heal me.
Tẹ́ ẹ bá ti pè àwọn orúkọ yìí, ẹ dátúmọ̀ wọn mọ̀.
If you see these names and identify their meaning and use it to pray at home.
Kẹ́ máa fi gba àdúrà yín nílé. Ìṣẹ́gun yín máa pọ̀.
And victory shall be yours. The third one, Exodus
Ìkẹta rẹ̀, Ẹ́kísódù náà ni orí 17 ẹsẹ̀ 15.
17.
Mósè sì tẹ́ pẹpẹ kan, ó sọ orúkọ ibẹ̀ ní Jehovah Nisi.
And Moses built an altar and called the name of it Jehovah Nissi.
Ohun tó ṣẹlẹ̀ ní ibí yìí, àwọn Amálẹ́kì wá.
What happened here? The Amalekite and the Hurians and the Aaron.
Ó ní, wọ́n wá sọ ẹ jẹ́ ká ràn Mósè lọ́wọ́.
Let us assist Moses.
Wọ́n gbé òkúta kan sílẹ̀.
And they brought a stone and sit.
Bàbá, ẹ jókòó lé. Ẹnìkan mọ́wọ́ Mósè lọ́wọ́ ọ̀tún.
And someone put the hand of Moses.
Ẹnìkan mọ́wọ́ rẹ̀ lọ́wọ́ òsì.
Someone at the right side.
Ọwọ́ yẹn wá dúró sókè.
And now put on the top.
Ọwọ́ yẹn ò wá wálẹ̀ mọ́.
And did not come down.
Ó wá ní kí Joshua kó lọ sísàlẹ̀. Ó wá fi ojú idà.
Joshua should go down. And now put with sword to conquer.
Ó fi ṣẹ́ gbogbo ogun wọn. Ìyẹn irú Ọlọ́run wo leléyìí?
What kind of God is this?
Jehovah Nisi lórúkọ rẹ̀.
Jehovah Nissi is the name.
Kí ni ìtumọ̀ rẹ̀?
What is the meaning?
Olúwa tó ń ja gbogbo ogun wa.
God that fight our battles will fight for you.
Yóò jà fún ọ. Yóò tẹ gbogbo àwọn ọ̀tá rẹ mọ́lẹ̀.
And will stop all your enemies.
Ó sàmí o.
You are not saying amen.
Ìkẹrin, Jehovah Shalom.
The fourth one. Jehovah Shalom.
Jehovah Shalom.
Jehovah Shalom is the Shalom that we normally say.
Òun ni Shalome tá a máa wí Shalom. Shalome.
Or Shalom.
Or Shalom.
Kí ni ìtumọ̀ rẹ̀?
What is the meaning?
Ibo ló ti kọ́kọ́ ṣẹlẹ̀?
What has he? Where is it?
Orí ìkẹfà ni nínú ìwé Onídàájọ́.
Is verse The book of Judges.
Judges orí kẹfà ẹsẹ̀ 24.
Judges 6, Verse.
Máa fàlà sí wọn nínú Bíbélì rẹ.
And underline this.
Nínú Bíbélì tèmi, èmi fàlà sí wọn.
I've underlined.
Mo tún kà mọ́ bí eléyìí.
And I encapsulate.
Tí bá ń sí Bíbélì yìí lọ, ojú mi á sáré rí i.
Open my Bible. I'm going to see I'm going to pray.
Màá tún tú àdúrà náà gbà. Ó wí pé nígbà náà ni Gídónì mọ pẹpẹ kan níbẹ̀ fún Olúwa.
Say,
Ó sì pe orúkọ rẹ̀ ní Jehovah Shalomu. Ó wà ní Ofra ti àwọn Abieseri síbẹ̀ títí di òní yìí.
And he called his name Jehovah Shalom. Is still there till today.
Ó ní Ọlọ́run àlàáfíà wa.
He is the God of peace.
Ọkùnrin rí Ọlọ́run.
This man see God.
Ẹ̀rù bà á.
He was afraid because nobody will see God that will be alive.
Torí kò sẹ́ni tí fojú rí Ọlọ́run tí yè. Ó ní yé.
Say yes.
Mo ti rí Ọlọ́run.
I've seen God.
Kíkú ni wọ́n kú o.
I shall die.
Ló bá tún rí pé ojú ńlá.
I say it's widely open.
Mi ò mọ̀ kú.
I did not die.
Ó mì pé Ọlọ́run tí mo rí kì í sọlọ́run tí í pani.
Meaning that the God I've seen is not that kill.
Kí lórúkọ Ọlọ́run yìí o?
What is name?
Ọlọ́run àlàáfíà.
God of peace.
Ọlọ́run wo ni wọ́n rí?
God of peace.
Ó dábì lóhùn.
God of peace.
Ọlọ́run àlàáfíà.
God of peace.
Jehovah Shalom.
Jehovah Shalom will bring peace unto you.
Yóò fi àlàáfíà fún ọ. Yóò fi àlàáfíà fún ìdílé rẹ.
And peace be on your family.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni kó rí.
So shall it be.
Yóò fún alálàáfíà nínú ìjọ wa.
It's going to be peace in this church.
Bẹ́ẹ̀ ni kó rí.
So shall it be.
Àmín.
Amen.
Number 5.
Number 5.
Jehovah Ra.
Jehovah Ra.
Ra. Tàbí Jehovah Roi.
Or Jehovah Rohi.
Nígbà tá a bá ṣe àwọn ẹ̀sìn wa níbí, tí olórí ẹ̀sìn ka àwọn nǹkan wọ̀nyí tó ń dárúkọ àwọn Jehovah àti àwọn ọ̀rọ̀ iwájú rẹ̀, òye rẹ̀ kò lè yí ọ̀pọ̀lọpọ̀ wá tí a kò bá ka Bíbélì.
When we are seeing our service here, and he is reading it and mention the kind of Jehovah, people will not understand if not read our Bible.
Díẹ̀ nínú wọn lè jẹ́ èdè Faransé.
Some people might say it's French.
Ṣùgbọ́n púpọ̀ rẹ̀ inú Bíbélì ni wọ́n ti mú jáde.
So many of it is from the Bible. From the Bible.
Orin Dáfídì orí 23.
Psalm
Orin Dáfídì orí 23.
23.
Ibẹ̀ ni ọ̀rọ̀ yìí ti jáde.
This word came out
Láti ẹsẹ̀ kìíní títí dé ìparí rẹ̀.
1 to the end.
Ẹsẹ̀ àkọ́sọ pé Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
The Lord is my shepherd.
Kí ló sọ tẹ̀lé? Èmi kì yóò ṣe aláìní.
I shall not be want.
Kí nìdí? Torí pé ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù.
Make me down the green pasture.
Jehova yìí ló ń tù mí lára.
And he comfort me, this Jehovah.
Ohun gbogbo dákẹ́rọ́ pẹ̀lú mi.
And lead me beside the still water.
Ó ní ó pa mí mọ́ nípa orúkọ rẹ̀ òdodo.
And he lead me for his name's sake.
Bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú.
Yea, do I walk through the valley of the shadow of death.
Jehova wo nìyẹn o?
What Jehovah?
Jehova Nìsí pẹ̀lú mi.
Jehovah Nissi is with me.
Ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀.
The staff and the rod comfort me.
Ó ń tù mí nínú. Ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi.
Put a table before me.
Jehovah wo nìyẹn o?
What Jehovah is that?
Jehovah Jireh nìyẹn.
Jehovah Jireh is that.
Ṣé bẹ́ẹ̀ ti rí pé gbogbo méjèèjì yẹn ló wà nínú orin Dáfídì yìí?
And you see all the seven is in this seven.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Àkókò mi ti lọ tán.
My time is fast spent.
Ẹ jẹ́ kí a tẹ̀síwájú.
Let's progress.
Olúwa olùṣọ́ àgùntàn wa.
Lord our shepherd is your own shepherd.
Òun lolùṣọ́ àgùntàn ọkàn rẹ. Fi ìṣàkóso ayé rẹ lé lọ́wọ́.
And put control of his life.
Kí o sì tẹ̀ sí gbogbo ìtọ́ni rẹ̀
And put to ease all his directions and all his instructions.
àti àwọn ìbáwí rẹ̀. Torí Olúwa máa ń bá yàn wí.
God do instruct.
Ó ní ọmọ tí bàbá bá bá wí,
The one that God loves is the one that he loves.
èyí tó fẹ́ràn ni. Á sì tètè máa na àwọn ọmọ tó bá gbọ́ràn sí lẹ́nu.
And he chastises them when he hearken unto them.
Kò sẹ́ni tó gba ìbáwí òbí táyé rẹ̀ ò ní dára.
Nobody hearken to the instructions of parents. And the life will be better.
Kò sẹ́ni tó gba ìbáwí olùṣọ́ àgùntàn tí ayé rẹ̀ kò ní dára.
And the instructions of the pastor. And the life will be better.
Àwọn tó bá ti ń kọ ìbáwí tán kọ ẹ, èmi náà dé èèyàn láyé ara mi.
Those that forsake this instruction, I am myself.
Ẹ lọ wo ayé wọn lórúkọ Jésù.
Look at their lives. In Jesus' name.
Ayé rẹ̀ ò ní dáradára.
Your life will not be in You are not saying amen.
O sàmí o. Number 6.
6.
Jeremiah ní kẹjẹ a máa lọ.
Let's go to Jeremiah
Orí 23.
23,
Ẹsẹ̀ 5 àti 6.
5 and 6.
Ó sọ pé Jehovah Tsidkenu.
Jehovah Tsidkenu.
Jehovah Tsidkenu.
Jehovah Tsidkenu.
Jehovah Tsidkenu.
Jehovah Tsidkenu.
Orí 23.
23,
Ẹsẹ̀ 5 àti 6.
5 and 6.
Sáà wò ó, ọjọ́ ń bọ̀ ni Olúwa wí, ọjọ́ náà ò ní ni o, tí èmi ò gbé ẹ̀ka òdodo sókè fún Dáfídì, yóò jẹ́ ọba, yóò sì ṣe rere, yóò sì ṣe ìdájọ́ àti òdodo ní ilẹ̀ náà. Ìyẹn nínú ìjọ Cele Gospel. Ní ọjọ́ rẹ̀ ni a ó gba Júdà là, Ísírẹ́lì yóò sì máa gbé ní àìléwu.
In Cele
Sẹ̀lẹ̀ Gospel yóò ṣe kí ni?
Sẹ̀lẹ̀ Gospel will do what?
Yóò máa gbé láì léwu.
We dwell in peace.
Àti èyí ni orúkọ tí a ó máa pè é.
And this is the name shall be called.
Ẹ pè é papọ̀ ẹni tó bá rí i.
If you see
Olúwa òdodo wa.
The Lord our righteousness.
Kò sáńgẹ́lì láyé.
There is no angel on earth.
Kò sólódodo kan láyé.
There is no righteous man.
Ọlọ́run nìkan ni olódodo.
God is the righteous God.
Òun ló lè sọ èmi àti ẹ di olódodo.
He's the one that can make us to be righteous.
Tí a bá gbàgbọ́, tá a kọ ẹ̀ṣẹ̀ wa sílẹ̀, yóò dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
If you believe, and forsake our sin, and he's going to forgive us.
Á gbé aṣọ òdodo wọ̀ wá.
And he's going to put on the garment of righteousness.
Àsìkò tí lọ, mi ò lè sọ ìtàn kékeré yẹn nípa bí Sáù ṣe rí ìbùkún Jákọ́bù gbà.
Time has fast spent. As Esau received Jacob, and the blind father,
Tí bàbá rẹ̀ afọ́jú tó ní ohùn rẹ̀ yìí ó fẹ́ jọ òun Jákọ́bù, ṣùgbọ́n ẹ súnmọ́ mi ná.
this voice resembled the one of Jacob.
Ó wá Ẹni ẹ̀dẹ̀ ti lọ fa wọ arọ, ìyá rẹ̀ ti gbé awọ ẹran, ó ti gbé bọ́ lára, so ó ti gbé ẹ̀wù àbò rẹ̀ wọ́.
They have put on the skin of the cattle. I now began to sniff, began to sniff him.
Ó Ó dọ́gbọ́n gba ire yẹn tí kò tọ́ sí nítorí awọ ẹran.
Are you the one? And now cunningly, that is not befitting because of the garment of his And this is the righteousness that has been put on the sinners.
Èyí ni òdodo Kristi tí a gbé wọ àwa ẹlẹ́ṣẹ̀. Ó làwọn ìránṣẹ́ náà ṣe lè ṣògo.
That is why the preacher can say, and God should rebuke you.
Tá a lè sọ pé Sàtánì Olúwa bá ọ wí. Torí pé a wà nínú òdodo rẹ̀.
Because we are in righteousness.
À ń ṣọlá nínú òdodo rẹ̀.
We are doing in righteousness.
Ẹ̀yin ará, ẹ darapọ̀ mọ́ wa. Kí a lọ sọ́dọ̀ olùgbàlà yìí.
Brethren, join us and go to this God.
Yóò ti fi aṣọ òdodo wọ̀ wá.
And he's going to put on the garment of righteousness.
Gbogbo ìdájọ́ kò ní lè bá wa.
All the judgment will not come unto us.
Ìfisùn èṣù àti ọ̀tá kò ní lè dé ọ̀dọ̀ wa.
And the devil will not come to us.
Bẹ́ẹ̀ ni yóò rí.
So shall it be.
Sàmì àdúrà náà.
Say amen to the prayers.
Olúwa òdodo wa.
O Lord, God of righteousness.
Òun lẹni tó fi aṣọ òdodo wọ̀ wá.
The one has put on the garment of righteousness.
Tẹ́ ẹ bá dénú Psalm 32, ẹsẹ̀ kínní àti ìkejì.
Psalm 32, 1 and 2.
Ó sọ bẹ́ẹ̀.
He has said so.
Níparí pátápátá.
Conclusively.
Táwa lọ fi méjèèjì gba àdúrà.
Let us go and pray.
Ìyẹn wà ní ìwé Ìsíkẹ́ẹ̀lì náà.
Ezekiel.
Orí 48. Máa kọ sílẹ̀. Máa fàlà sí nínú Bíbélì rẹ.
Ezekiel.
Máa wò ó jinlẹ̀ lẹ́yìn ìjọsìn yìí. Lọ lé ìwọ àtẹbí rẹ, bó sì ti wọ nìkan ni.
After this service, you and your family.
Ẹ lọ fi orúkọ méjèèjì yìí ké pe Ọlọ́run.
Go and use this name to call upon God.
Kí ẹ sì gba àwọn ìyanu tí ó tẹ̀lé.
And see what the miracle that will follow.
Bó ló ṣe sọ ọ́?
How does it say?
Ó jẹ́ 9,000 ìwọ̀n yíká. Orúkọ ìlú ńlá náà láti ijọ́ náà lọ yóò máa jẹ́ Olúwa ń bẹ níbẹ̀.
God is there.
Olúwa ṣe kí ni? Olúwa ń bẹ níbẹ̀.
God is there. God is there.
Mi lè ráyè sọ. Ó ní fi ìbùkún fún Olúwa.
And blessed unto God, my soul.
Ìwọ ọkàn mi. Má ti gbàgbé gbogbo oore rẹ̀.
Don't forget all his graciousness and forgive your sin.
Ẹni tó dárí ẹ̀ṣẹ̀ rẹ jì. Ẹni tó gbà lọ́wọ́ wàhálà.
The one that deliver you from problem.
Ẹni tó ń fún un dídáadáa ọlọ́lá.
The one that give you good things and renew your days.
Ó sọ ìgbà rẹ̀ dọ̀tún bíi ti àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀. Ó ní àìkú Àìsá àti àìdìbàjẹ́.
He is the one that can never die. He is the one that can never fade and that cannot be destroyed.
Ó di ojú rẹ̀.
And you are going to close your eyes.
Ó kégbe sí Ọlọ́run.
You are going to call on God.
Jésù Kristi.
Jesus Christ.
Ó wá bẹ̀rẹ̀ sí pé ìyókù tó tẹ̀lé lẹ́yìn.
He began to call
Jehovah, Jésù Kristi, Michael mímọ́.
Jehovah.
Wà wá bẹ̀rẹ̀ sí pé orúkọ Jehovah.
Began to call
Wà wá padà sórí Jehovah nìkan. Pé Jehovah. A máa sọ àwọn kan méjèèjì yẹn láàrin àsìkò yìí.
Jehovah. Seven.
Jehovah Jireh. A ó gbàdúrà sí Ọlọ́run.
Jehovah Jireh. You are going to pray to God.
A ó bẹ̀rẹ̀ àdúrà náà.
You are going to pray.
Ó ti yá báyìí o.
It is now.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Jehovah Jireh, pèsè fún àìní mi, máa dárúkọ àwọn àìní yẹn.
Holy Michael. Provide for me.
Nípa owó, ilé, oúnjẹ, ìbùkún, ìṣerere.
Concerning money, house, wealth, and good things.
Jehovah Jireh, pèsè fún gbogbo àìní mi o.
Jehovah Jireh. Provide for all my life.
Ilé ìwé àwọn ọmọ, ètò ìgbéyàwó àwọn ọmọ mi, gbogbo ọ̀rọ̀ ìnáwó, ṣọ́ọ̀bù wa, ohun gbogbo tó ní ṣe pẹ̀lú ilé wa.
And all my children's school fees. And the finances. All finance. Our shop. What that happens to our family.
Jehovah Jireh, á pèsè fún gbogbo àìní wa o.
Jehovah Jireh. Provide.
Jehovah Rapha, Ọlọ́run tó ń wo ni sàn.
Jehovah Rapha. God that heals.
Ẹ wò wá sàn o.
Come and heal us.
Ẹ mú àìsàn wọn kúrò.
Come and away infirmities.
Ìyàgà àìsàn ni kó máa kúrò. Àìsàn lórí lẹ́sẹ̀ lẹ́yìn. Ẹ máa jáde lórúkọ Jésù Kristi.
Sickness all over the body. Get out in Jesus' name.
Jehovah Rapha.
Jehovah Rapha.
Ọlọ́run olùwòsàn wa.
God the healer.
Ojú dídùn.
And eyes pain, back pain.
Ẹ̀yìn dídùn. Iná rẹ̀rọ̀. Ẹ máa jáde.
Stomach ache. Get out.
Jehovah Nissi.
Jehovah Nissi.
Ọlọ́run tó ja ogun wa.
God that fights our battles.
Ogun ọ̀tá ilé.
And at home and battles.
Ogun ọ̀tá òde. Ọ̀tá ilé ọkọ. Ọ̀tá àdúgbò. Ọ̀tá inú ìjọ.
Battles in the neighborhood.
Ẹ tẹríba.
And The sword of God Should meet you.
Idà Olúwa kó máa bà wọ́n. Jehovah Shalom.
Jehovah Shalom.
Ọlọ́run àlàáfíà.
God of peace.
Àlàáfíà lálẹ́lẹ́mi.
And Peace we have in my body, In life of my children, in our family.
Lágọ̀ọ́ ara mi. Láyé àwọn ọmọ mi. Nínú ilé wa. Jehovah Shalom. Ẹ fún wa lálàáfíà o.
Jehovah Shalom. Give us peace.
Ẹ fún ìdílé mi ní àlàáfíà.
Give my family peace.
Jehovah Rapha number 5.
Jehovah Rapha.
Jehovah Ra.
Jehovah.
Olùṣọ́ àgùntàn mi.
And the good shepherd.
Máa ṣọ́ mi Jehovah ńlá.
Come and protect me.
Máa ṣọ́ mi Jehovah ńlá.
Protect me from all evil.
Kúrò nínú ewu gbogbo. Lọ́wọ́ ajínigbé.
From kidnappers.
Lọ́wọ́ agbénipa.
From ritualists.
Lọ́wọ́ alágbèédá.
From ritualists.
Máa ṣọ́ mi o.
Protect me.
Jehovah Ra.
Jehovah.
Olùṣọ́ àgùntàn mi.
And you are my good shepherd.
Máa ṣọ́ mi.
Protect.
Wọ́n tẹ̀lé ọ. Wọ́n gba ìtọ́ni rẹ.
I'm going to receive destruction.
Jehovah Tsidkenu.
Jehovah Tsidkenu.
Ọlọ́run òdodo wa.
God the righteous God.
Ẹ fi òdodo rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Use your righteousness clean away my sin.
Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Clean away my sin.
Òdodo Olúwa wọ̀ mí. Gbé òdodo rẹ wọ̀ mí.
Righteousness of God look and by me.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ Ọlọ́run.
Erase my sin.
Jehovah Shammah.
Jehovah Shammah.
Arìnrìn àjò ni mí o.
I am a sojourner.
Ní gbogbo ìrìn àjò.
In all my journey.
Wà pẹ̀lú mi o.
Be with me.
Àwọn ọmọdé òmọdé olódì. Wà pẹ̀lú àwọn ọmọ mi o.
And be with my children.
Wà pẹ̀lú ìyàwó mi o.
Be with my wife.
Wà pẹ̀lú gbogbo ọmọ ìjọ wa o.
Be with our church members.
Jehovah Shammah.
Jehovah Shammah.
Ìwọ yóò pẹ̀lú wa.
You are going to be with us.
Títí ó fi dópin ayé.
It's going to be the end of the world.
Olúwa wa.
Our Lord.
Ìwọ ni Ọlọ́run alágbára.
God the powerful God.
Omnipresent potent.
Omnipresent potent.
Ìwọ ló wà níbi gbogbo.
You are all Omnipresent.
Omnipresent. Ìwọ ló mọ ohun gbogbo.
You know all things.
Omniscient.
Omniscient.
Ìwọ ni Ọlọ́run àìkú.
God that can never die.
Àìsá àti àìdìbàjẹ́.
That can never fail. That can never be destroyed.
Ẹ jẹ́ n mú èrè ìjọsìn yìí relé.
And let me be profitable in this service.
Olúwa jẹ́ kí n mú èrè ìjọsìn yìí relé.
Let me be profitable in this service.
Olúwa jẹ́ kí n mú èrè ìjọsìn yìí relé.
Let me be profitable in this service.
Èmi yóò mú ìbùkún ìjọsìn yìí relé.
I'm going to be profitable.
Èmi yóò mú èrè ìbùkún ìjọsìn yìí relé.
I'm going to be profitable at the end of the service.
A dúpẹ́ fún ìfihàn rẹ.
Thank you for your revelation.
A gbé ọ̀gá fún orúkọ rẹ.
Exalt you because of your name.
Àwọn òtítọ́ yìí àti àwọn àdúrà tí a ti gbà.
These truths and this prayer we offer.
A ó lọ máa tó àdúrà gbà nínú ilé wa àti níbi gbogbo.
We are going to pray in our house, in all places.
Èrè rẹ̀ kó máa pọ̀ nínú ayé wa àti nínú ìjọ wa.
His profit. Let it abound in our life and our church.
Máa jẹ́rìí orúkọ rẹ o nínú ayé ìránṣẹ́ rẹ, wòlíì àìkọ rẹ, kí gbogbo aráyé lè máa rí i, kọ́ lè mọ̀ wípé ìwọ ni ó rán.
And manifest in in the life of your son, Prophet Aikore. And people should see, and for them to know you are the one that sent him.
Ògo ni forúkọ Olúwa.
Glory be to your name.
Ní orúkọ Jésù Kristi Olúwa lè àgbàdúrà.
In Jesus' name, we pray.
Thank you and God bless you.
Ṣé.